A ti sọ fún yín látànà, ẹ rí i pé mo kéde, mo kéde, mo kéde ẹ̀ tó bí ẹ̀mẹ́fà. Mo ṣàlàyé fún yín, mo ní bàbá Mohbad, bàbá Mohbad.
Kejì o.
Ah, ẹ bá mi pè wọ́n sówó, ẹ pè wọ́n sọ́lá, ẹ pè wọ́n sáwọn nǹkan dáadáa o.
Ètò alálùbáríkà sí.
Ṣe rí ìkòkò tí ọjà ta ìdí rẹ̀ á gbóná díẹ̀ o.
Ètò tó
A rí àwọn àpẹẹrẹ kan pé bàbá Mohbad fúnra wọn gan, ó dàbí pé ológo làwọn náà, because àwọn ìròyìn tá à ń gbọ́ káàkiri káàkiri káàkiri.
tí ó là fi wé.
Àwọn kan ní bàbá Mohbad ti gba gbogbo owó ilé ayé tán.
Kò lábùkù kò
Wọ́n ní gbogbo àwọn platform pátápátá, ẹni tó gbé 100 million fún wọn wà, ó ní 50 million wà, ó ní 15 million wà.
Ọ̀tọ̀ ní tọ́lú.
Kódà wọ́n sọ débi pé Wùmí gan sọ pé gbogbo owó tóun gbà, wọ́n ló lòún dá sí méjì, òun dá sí mẹ́ta, òun kó ìdá kan fún bàbá Mohbad, òun kó ìdá kan fún ìyá Mohbad, òun náà kó kan.
Lẹ́tí ń gbọ́ lórí.
Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a ti ń gbọ́.
Lẹ́tí ń gbọ́ lórí.
Iṣẹ́ wa rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa pátápátá, nǹkan tẹ́ ẹ fẹ́ òun ni mo fẹ́ ṣe lénìí, torí ẹ ti máa ń bi mí léèrè pé kí ló dé tí a bí bàbá Mohbad ní béèrè lọ́dọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń sọ pé tí bàbá Mohbad tá a bá gbé wá sórí ètò, a kì í bi wọ́n léèrè ọ̀rọ̀ tó pọ̀. Mo sọ fún yín, ìdí abájọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a fẹ́ bi bàbá Mohbad ń gbà yẹn, nígbà tí lè bá ti bi wọ́n léèrè ọ̀rọ̀, títọ̀ ń bi wọ́n léèrè ọ̀rọ̀, títọ̀ ń bi wọ́n léèrè ọ̀rọ̀, ẹ dákun, kí làwa tó fẹ́ béèrè mọ́? Ìdí tẹ́ fi rí pé èmi ò kí ń béèrè nǹkan tó pọ̀ lọ́wọ́ wọn nìyẹn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ọ̀rọ̀ ti di pé ká gbọ́ tẹnu bàbá Mohbad, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹ̀yin fans wa ní QH Radio, ẹ máa ń jẹ́ kí n mọ̀ pé ní gbogbo ìgbà ẹ wà lẹ́yìn bàbá Mohbad, ẹ ẹ̀dẹ̀ kì í fẹnu ṣe. Gbogbo ìgbà lẹ́mọ́ tí bàbá Mohbad bá ti nídìí yín báyìí, mo rí pé ẹ máa ń jáde tán fún wọn lọ́dọ̀ wa. Ìrànlọ́wọ́ tẹ máa ń ṣe yẹn, bàbá Mohbad dẹ̀ máa appreciate yín. Ìdí nìyẹn tèmi náà ṣe wá rò pé ntẹ́yìn náà fẹ́, àfi káwa náà ó ṣe, ká kúkú gbé bàbá Mohbad wá, káwa náà ṣẹ̀ṣẹ̀ wá bí wọ́n léèrè àwọn nǹkan kan ìtọ́jẹmọ́ pé bóyá wọ́n ń tú bàbá Mohbad láṣìírí ni, á gbọ́ látẹnu wọn. Ìtọ́jẹmọ́ pé wọ́n ń parọ́ mọ́ wọn ni, á gbọ́ látẹnu wọn. In fact gan, níbi tí ọ̀rọ̀ wà yìí, ẹnìkan ní àbábá Mohbad wo, ẹ rí i pé gbogbo nǹkan tí wọ́n sọ ń pa wọn yẹn ò tọ̀rọ̀ ni, torí tẹ́ ẹ bá pè wọ́n, wọ́n máa sá lọ ní o, wọ́n ní wá o. Tẹ́ ẹ bá ti pè wọ́n báyìí, wọ́n ní torí owó tẹ́ ti gbà báyìí ti lé 120 million. Wọ́n ní tẹ́ ẹ bá pè bàbá Mohbad, wọ́n họ ni, wọ́n ní wá. Mo ní à ọ̀dà ẹ̀ ń tí wọ́n níbi tí ó bá ti sí ilẹ̀ láti máa ń jiyàn ìjàkadì àbí kí náà sọ. Ẹ̀yìn ẹ̀ ń tọ́gba gbogbo owó, ẹ jẹ́ fàìdí àgbìyàn wọlé tó. Ẹ kí àwọn aráalé.
Mo kí gbogbo àwọn olólùfẹ́ QH Radio, àwọn family QH Radio, èmi náà jẹ́ kan nínú wọn. Mo kí gbogbo yín o, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣeun.
Ẹ dẹ̀ kú ìgbà gbogbo, gbogbo ìgbà gbogbo tẹ́ tí ràn mí lọ́wọ́, ẹ ṣé gan ni. Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Mo gbàdúrà fún yín pé ayọ̀ lè máa fi gbà á lórúkọ Jésù.
Àmín. Àmín.
Ẹ ṣé gan.
Àmín. Àwa náà wà ń gbàládùá fún yín pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rírú ẹ̀ mọ́.
Àmín Jésù.
Ṣé wá rí eléyìí tá à ń bá lọ yìí, ìdájọ́ òdodo a máa rí gbà.
Àmín Jésù.
Ìdájọ́ òdodo a máa rí gbà. Daddy Mohbad, ìbéèrè tí mo máa bí yín, mi ò bí yín nírú àwọn ìbéèrè yìí rí, ṣùgbọ́n lásìkò yìí àwọn olólùfẹ́ yín lọ́dọ̀ wa ń bí, wọ́n ní ká bá wọn béèrè. Alákọ̀ọ́kọ́, a gbọ́ ọ̀rọ̀ méjì kan lẹ́nu ìyá Mohbad. Ara dẹ̀ ń ta àwọn abiyamọ tó ń bẹ lórí QH Radio, wọ́n ní ah, hey, wàhálà dé o, bó la ṣe fẹ́ ṣe báyìí? Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n lẹ́yìn lẹ ní kí wọ́n lọ gún Mohbad lọ́bẹ̀. Ìyá Mohbad náà sọ bẹ́ẹ̀. Wọ́n lẹ́yìn lẹ́ni kan lọ gún Mohbad lọ́bẹ̀, pẹ́yìn lẹ́ra àwọn boys tó ní kan lọ tẹ́ ní kan lọ gún. Ẹ̀ẹ̀kejì, wọ́n lẹ́yìn lẹ́ni kí Prime Boy ọ̀pá kó dẹ̀ mọ́ sá lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá wa clear àárín yẹn náà.
Ṣé rí ọ̀rọ̀ ìyá Mohbad, àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Báwo ni mo lè sọ pé kí ẹnìkan gún ọmọ tèmi kó máa sá lọ? Ṣé mo fẹ́ fọmọ yẹn ṣọmọ tèmi ni? Ṣé nígbà tó ti ń pe àwọn tí wọ́n ń dárúkọ yìí, ṣé wọ́n porúkọ mi mọ́ wọn ni? Ṣé yẹn ló jí ọmọ tèmi ni? So gbogbo tí ìyá Mohbad ń sọ, ẹ kàn jẹ́ kí n sọ pé àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀, bí ẹni tí jẹ́ ta sí lọ́pọlọ ni.
Àbọ̀ wá bá ni.
Gbọ́tọ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ò tí kò tí ì yẹ kí n sọ pé kò tí ì tó àkókò. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀.
Ok, mo rí pé Mo rí pé professional answer lẹ fún mi yẹn.
Ara ò yá ni.
Ẹni tí wọn ò tí ì tó àkókò ká fìyẹn sílẹ̀ náà.
Tí mi kò tó àkókò.
Inú mi dùn pé ṣókíṣókí lè àwọn nǹkan tẹ́ máa dá mi lóhùn yẹn. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan nípa fóònù Mohbad?
Láti jọ́ tó ti kú, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Fóònù ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Irú nǹkan tó kú náà ló ń sọ pé, "Where is my phone? Where is my iCloud?" Gbogbo ẹ̀, ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Òun náà ló mọ bí ó ti kó pamọ́ sí tí ò jẹ́ káwọn èèyàn má ṣe tó wà níbẹ̀. Sọ́wọ́ ẹ̀ náà ti máa béèrè.
Ẹ̀yin ò mọ nǹkan kan pa ẹ̀, wọ́n fún yín ní fóònù Mohbad?
Àtọ̀ àtọ̀, ìjọ tó ti kú mi ò délé ẹ̀ o. Ìyẹn access anything.
Ok, ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ níjọ́ òní, mo fẹ́ béèrè pé ṣe é ṣì wà lórí ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ wípé ẹni tí Wùmí bá ti ṣe DNA, ẹ lè máa sọ ẹni tó pa ọmọ yín. Ṣé ẹ ṣì wà lórí point yẹn?
Ah, ó ti wọ̀n gbá, bẹ́ẹ̀ ni, ó wọ̀n gbangba. Tó bá ti ṣe DNA ẹ̀ báyìí tí mo ti mọ̀ pọ̀ ẹ̀, màá wá sọ pé ẹni báyìí ló pọ̀ mọ́ mi.
Ẹ ṣì wà lórí point yẹn?
Ẹ jẹ́ ká ṣe DNA. Ẹ gbọ́rọ̀ lẹ́nu mi.
Kàn ṣe.
Ẹni tó mọ̀ta yìí, mi ò kàn fẹ́ sọ̀rọ̀.
Ó dáa.
Àwọn kan tó ká mi lọ́wọ́ kò Mostly.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù. Now, mo wá fẹ́ bi yín léèrè kinní kan. Ọmọkùnrin kan bẹ tí wọ́n ní wọ́n mú. Kí ló kọ ọmọkùnrin tí máa dirun báyìí? Àrífà.
Ajogún.
Àrífà Lájogún.
Ọmọ àdùn àgbà.
Ọmọ ọ̀dọ̀ àgbà. Now.
Ọ̀rọ̀ ọmọ yẹn, ó ọkùnrin yẹn, ó ká mi lára gan, tó jẹ́ pé látìgbà tí ó wà ní àgọ́ ọlọ́pàá yẹn, inú mi ò dùn. Kí n sọ fáàtì fún yín, mi ò pẹ̀lú nǹkan tí mi ò fi fẹ́ bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Lóòótọ́, kò sí ẹni tí mo ránṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dìde sí mi. Àwọn tó wá dìde sí mi yìí, àwọn tí Mohbad sọ fún mi ní pé àwọn ẹbí òun pé wọ́n lè pa wọ́n tán, pé kò dẹ̀ sí wọ́n bá pa wọ́n, àwọn ẹbí òun wọn lè pa wọ́n tán. Àwọn ẹbí yẹn náà ni mo rí lẹ́yìn mi. So nígbà tó mú arákùnrin yìí, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Èmi náà dẹ̀ ti ń gbìyànjú ní ipa tí mo lè sà gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, torí ọmọ ni wọ́n jẹ́ sí mi. So láti pé kó kúrò ní àyè tó wà, so ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi gan, tó jẹ́ pé inú mi ò dùn láti gbà yẹn.
Inú yín ò dùn.
Ẹ̀rí nínú ìsọ̀rọ̀ bẹ́ẹ̀, inú ìsọ̀rọ̀ sí mi gan, inú mi ò dùn.
Mo rí onídọ̀.
Akitiyan bọ́mọ yẹn ṣe máa jáde kúrò níbi tó wà yẹn, ìyẹn gangan nu tó bá mi báyìí.
Tó bá yín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò ń fẹ́ bá wọn bọ̀ tí gbà pé bí ẹ ṣe jẹ́ ní ọwọ́ mi, ó jẹ́ kí n sọ èyí tí kò fẹ́ sọ fún yín. Ẹ ṣé gan-an.
Inú mi dùn.
So, mo gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ẹ̀ ń gbégbèsè lórí ọ̀rọ̀ Àrífà.
Bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀rọ̀ débi pé ká fọkàn àwọn nǹkan kan. Lọ́jọ́ tí Mohbad bí ọmọ, ta ló pè yín pé Mohbad bímọ?
Ah, Mohbad fún ara ẹ̀ ló pè mí pé òun bímọ. Pé daddy òun ti bímọ o.
Ok, Mohbad ló pè yín.
Wọ́n á béèrè pé wọ́n á béèrè ẹ, bẹ́ẹ̀ ni, wọ́n á ní placenta nǹkan, torí ibi tó bímọ sí kò ju bí bus stop mẹ́ta sílé ọ̀dọ̀ mi ní Kòròdú ń bí ló bímọ sí.
Ibẹ̀ ni hospital tí ṣé bẹ́ẹ̀ lọ hospital ibi tó bímọ sílẹ̀ sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé hospital ló bímọ sí sà?
Mo sì lọ sílé wọn. Hospital kan ló bímọ sí, ilé alágbo ni o.
Ilé alágbo ni.
Ó tíyàwó ẹ̀ máa bímọ, mo sì wà pẹ̀lú ìyàwó ẹ̀, ilé ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ní ó kú ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà dédé àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa dijọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à, ìyàwó ń bímọ o. À, báwo ni o? Pété nǹkan o máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Ireland kò ń ṣe ibi tó ń lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní daddy, mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, ń bo ló dé, ń bo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájí fi mo ti gbé fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe mo ṣe kan ṣe. Wẹ́ ìgbà tèmi ò mọ tí wọ́n fi placenta ṣe, ebi kọ́kọ́ rí mọ́lẹ̀ bí mi bí ìgbàgbọ́ mi. Sógbà tó ti ń sọ nípa ẹ̀, mo ti jánu kúrò ń bẹ̀ láì nù pé ẹni tó lọ ọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ẹni tó lọ́mọ náà lọ gbé placenta fún.
Bí ẹ̀fọ́ ti gbà lọ́wọ́ ọmọ tí.
Ojú òpó ni o, ẹ̀yin yẹn wa. Ṣé ẹ ti ń gbọ́ mi padà báyìí sà?
Hello?
Ẹ ti ń gbọ́ báyìí sà?
Yeah, mo ti ń gbọ́ yín báyìí. Mo ti ń gbọ́ yín báyìí.
Ok, ẹni tó lọ́mọ náà lọ gbé placenta fún.
Ẹni tó lọ́mọ náà lọ gbé placenta fún, wọn jẹ́ kọ́mọ yẹn gbé placenta yẹn wá sọ́dọ̀ mi. Ìkòròdú ló bímọ sí.
Ilé alágbo ló dẹ̀ bímọ sí, kì í ṣe hospital. Ó kú ọ̀la tó máa bímọ, ó wà pẹ̀lú ẹ̀. Tó dẹ̀ sọ pé "Ah, about to born, ok, ká gbàdúrà fún ẹ." Ìgbà tó dẹ̀ díjọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé ìyàwó òun ti bímọ o, máa gbé placenta bọ̀. Ó dẹ̀ lóun gbé bọ̀. Láàrin 15 minutes, wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé lọ fún ẹni tó ní ọmọ. So ó jẹ́ ohun tó dùn mí gan.
Ok, now mo gbọ́ ọ̀rọ̀ kan níbì kan, ṣe ń pa àwọn nǹkan tí wọ́n bá ń sọ káàkiri social media táwọn ò bá tí ì gbọ́ látẹnu yín, àlè tí ìmọ̀ bóyá òótọ́ ni. Àwọn kan gbé nǹkan kan káàkiri, wọ́n ní Wùmí sọ pé owó.
Hello?
Ṣé ẹ gbọ́ mi sà?
Hello? Mo gbọ́dọ̀ yín báyìí.
Wọ́n ní Wùmí sọ pé owó tí òun gbà, wọ́n ló sọ pé òun pín sí mẹ́ta, òun gbé ìdá kan fún yín, ìdá kan fún ìyá Mohbad, òun náà gbé kan. Ṣé lóòótọ́ lọ̀rọ̀ ìta?
Kò sí ètò jọ mọ́ òótọ́ nínú ẹ̀ pátápátá. Mi ìjọ tó tí ọmọ mi ti kú, mi ò bẹ́nikẹ́ni ṣíà owó. Wọn ò pé owó kan sọ́dọ̀ mi. Gbogbo owó tó gbà, ọwọ́ wọn ló wà. A pàdé, ẹ jẹ́ sọ pé a pàdé.
Ẹ pàdé débi pé ẹ pàdé débi pé ẹ máa pín owó.
Bẹ́ẹ̀ ni.
Wùmí ò dẹ̀ transfer àwọn owó kan sínú àkáǹtì yín?
Báyìí.
Nẹ́tíwọ̀kì ni o.
Hello?
Ẹ̀hẹ́n. So ẹni pé kò rí bẹ́ẹ̀.
Kò sí tó jọ bẹ́ẹ̀ sà.
Ok, ìyẹn ti kú. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa ń bí, mo rò pé àwọn pọ́ìntì yẹn rí i pé mò ń mú jáde. Now mo wá fẹ́ ṣé ẹ gbọ́ mi sà?
Wọ́n gbọ́dọ̀ yín báyìí sà, network yẹn kàn ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀ ni. Inú mi dùn pẹ̀lú nǹkan tí pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí. Now, ok, ẹ jẹ́ kí n fún, ẹ jẹ́ kí n ẹ jọ ní ṣókí, ẹ kọ́ má sí ọ̀rọ̀ tó pọ̀ jù. Ìbéèrè ní ṣókí, òun lẹ́ni fún bàbá Mohbad, ṣókí.
Sọ̀rọ̀ tó pọ̀ jù, bóyá tí n bá máa sọ̀rọ̀ jù, máa sọ̀rọ̀ bíi bóyá bíi 3 minutes.
1 minute ni o, 1 minute, ẹ 3 minutes kẹ ẹ kàn béèrè ìbéèrè lásán ni, ẹ lè lo 3 minutes.
Mr. Alọ́ba sir.
Ẹ wọ́n ń bọ̀.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Ẹ mò ń bọ̀, ẹ hold on, ẹ hold on kan lè network. Ẹ̀hẹ́n, Daddy Mohbad, ṣe wà mẹ́?
Mo wà ń bẹ̀ wá.
Ẹ̀hẹ́n, ọ̀ya, Mr Ibro láti Dubai, ẹ ará Dubai kan wà lórí ìlà gbóló. Ìbéèrè ní ṣókí ni o, ṣókí, ọ̀ya.
Ìbéèrè ṣókí náà ni. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ká sọ sà. Ẹ kú àmúmọ́ra sà, lágbára Kristi, ẹ ní irú ẹ̀ mọ́ ọ.
Àmín, àmín Jésù.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
And on behalf of good mothers, fathers, sisters and brothers on this platform, we are assuring you that our thoughts and prayer are with you in this sad time.
Amen. Thank you.
Ó yá, ìbéèrè, ìbéèrè, ìbéèrè. Oh, àsìkò tó yẹ kí Mr Ibro fi sọ̀rọ̀ náà máa fi ń béèrè ìbéèrè, wọ́n fi ń kí o. Hello, hello sir. Ẹ jọ, ìbéèrè ní ṣókí, ìbéèrè nìkan, straight away fún Daddy Mohbad.
Ok. Ẹ ká sọ́dọ̀ o, Daddy Mohbad.
Ẹ kásán o.
Ẹ wò, ẹ fi kíkí sílẹ̀, ẹ kàn béèrè béèrè straight away, ìbéèrè lásán.
Daddy Mohbad.
Yes.
Ìbéèrè mi méjì mo fẹ́ béèrè. Ìbéèrè àkọ́kọ́ yà yín, iṣẹ́ tí pẹ́sọ̀ yà yín yẹn ń ṣe láti
Oh. Hello?
Network yẹn ló ń.
Ẹ tó bá lè narrate.
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ kó ṣe báyìí. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Hello, engineer.
Hello?
Mo fẹ́ kí àwọn Daddy Mohbad, mo fẹ́ kí àwọn olólùfẹ́ yín, mo fẹ́ kàn ṣe kí kàn sọ tinú wọn kí ọkàn wọn lè balẹ̀, ló fi jẹ́ pé mi ìfẹ́ kéèyàn tiẹ̀ kí yín gan. Daddy Mohbad, ẹ̀ káàsán. Ìbéèrè mi ni pé báyìí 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 báyìí, that's all. Ìtí mo fẹ́ gbọ́ nìyẹn. Hello, engineer.
Ok, mo ń gbọ́ yín sà.
Ọ̀yá, ìbéèrè nìkan, ìbéèrè yín ní ṣókí fún Daddy Mohbad, wọ́n gbọ́ yín báyìí.
Ok. Daddy Mohbad.
Lọ́ọ̀yà ní Odùmọ̀ṣù tó bá jẹ́ wípé wọn ò bá ready láti ṣe iṣẹ́ fún yín gẹ́gẹ́ bí àwọn
Yes, sir. Yes, sir.
Ìbéèrè kọ́ yẹn, ìbéèrè kọ́ yẹn, ìbéèrè kọ́ yẹn, ẹnjìníà, ìbéèrè kọ́ lẹ́ sọ yẹn.
tẹ́ ẹ fi sí
Ìbéèrè lẹ máa béèrè.
ọ̀dà.
Ẹ ìbéèrè ni mo fẹ́.
Lórí ìyẹn, ìbéèrè kejì ni wípé kẹ́yìn lẹ sí ibi Liam àbẹ́nìkan afẹ́kẹ́ ẹ bá wa sọ ìmọ́lẹ̀ sí lórí program yìí.
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn sí, wọ́n ti dáhùn sí.
Liam.
Wọ́n láwọn kọ́, wọ́n láwọn ò tiẹ̀ fojú kàn rárá, wọ́n láwọn ò tiẹ̀ rírí.
Wọ́n náà wọ́n sọ.
Wọ́n ti dáhùn yẹn. Ẹ ṣe sà. So torí mi fẹ́ ká waste time, ṣókí lásán ni. So mo fẹ́ gba ìbéèrè tá a bá ti ìbéèrè tẹ́lẹ̀, mo fẹ́ ẹ ló ẹ káàsán mà.
Yes sir. Daddy Mohbad, ẹ pẹ̀lẹ́, ẹ kú àmúmọ́ra o, Olúwa dáwọ́ ibi dúró. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tí nǹkan tí mo fẹ́ sọ bí ìbéèrè bí àmọ̀ràn, ọ̀rọ̀ ọmọ yín Àdúrà, ẹ má mójú kúrò lára ọmọ yẹn o, kó má
Yes, ma'am. Àmì mà.
Oh.
tó dàbí ẹran àbọ̀pa.
Ẹ jọ mọ́mì wa, mi ìfẹ́ ìmọ̀ràn sẹ́, ìbéèrè nìkan ni mo fẹ́, ìbéèrè nìkan, ìbéèrè nìkan.
Ok, ó dáa, ó dáa, ẹ ṣé.
Ẹ tó bá ní ìbéèrè ni.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé kí ló dé tẹ̀ ṣe ń wo ìyá Mohbad àti Wùmí níran? Ó yẹ ká ẹ ti arrest wọn torí wípé wọ́n bà yín lórúkọ jẹ́, wọ́n bà yín lórúkọ jẹ́, aládẹ̀ ń ta wá. Bẹ́ẹ̀ ti ṣe ń wò wọ́n níran, ẹ ń fọwọ́ ra wọn lórí ni o.
Ok, ó ti tán.
Ọkàn wa ò dẹ̀ fọwọ́ ra wọn lórí o.
Ok, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn. Daddy Mohbad, ọ̀rọ̀ kan nìyẹn, ìbéèrè nìyẹn. Ó yẹ bá mi dáhùn yẹn ní ṣókí.
Yeah. Lórí ìyẹn, àbọ̀ wá bá ní ti ìyá Mohbad.
Ok.
Ibi tí mo dojú kọ nísìnyí pé ká wá ikú tó pa ọmọ yìí. And àwọn tí mo dẹ̀ ń béèrè tí ò yé àwọn ènìyàn tó jẹ́ pé ibi tí wọ́n interpret ẹ̀ sí àti máa sọ̀rọ̀ pa DNA is one of the motive tó ṣe ikú pa ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀tẹ̀ àwọn èèyàn sọ pé ṣé nǹkan tó ń wá ní, ṣé nǹkan tó ń wá ní. So mo dẹ̀ mọ ohun tí mò ń sọ nígbà máa sọ pé DNA is must.
Ara ẹ̀ ní, ara ẹ̀ ní.
So ẹ jẹ́ ká fi tìyá Mohbad, ẹ bẹ́ẹ̀ ni, ẹ fi jẹ́ tìyá Mohbad, ẹ fi sí ẹ̀gbẹ́ kan náà, àbọ̀ wá bá ní tiẹ̀.
Ok, now ẹnìkan send message tí wọ́n ní Mrs Bímbọ́lá láti Amẹ́ríkà.
Bó ṣe jẹ́.
Wọ́n ní kí n béèrè pé nípa ọ̀rọ̀ ilé Mohbad, wọ́n ní ṣé wọ́n ti tì pa ni àbáwọn èèyàn wo ló sì ń gbé inú ẹ̀ dì sìn, àti pé àkáǹtì Mohbad, ǹjẹ́ ìjọba ti gbẹ́sẹ̀ lé àbí kí lẹ gbọ́n pa ẹ̀?
Yeah, mi ò gbọ́ much nípa ẹ̀. Mo ti pe SAN, ẹnìkan béèrè nípa lọ́ọ̀yà lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n kúkú, because ó kàn ta sí mi létí pé à lọ́ọ̀yà tí mò ń lò tẹ́lẹ̀, lọ́ọ̀yà president. Ẹ jẹ́ kí n kúkú fi passport.
Ok, now ìtí wọ́n béèrè sà, òun ni pé ṣẹ́rẹ́ tó pè yẹn, ẹnjìníà Akínọlá látàbújá, wọ́n nífẹ̀ẹ́ yín, ara wa ń ta wọ́n. Wọ́n ní pé tó bá jẹ́ pé lọ́ọ̀yà yìí ò bá lè ṣiṣẹ́, bóyá kẹ́ ẹ change àbí nǹkan náà fẹ́ sọ. So yìí tèmi wá expect, ẹ wá jẹ́ kí n bá wọn tún ọ̀rọ̀ yẹn ṣe. Ẹ jẹ́ kí n wá bí yín báyìí wípé àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó ń ṣiṣẹ́ fún yín kẹ́ ẹ tó gba SAN? Ǹjẹ́ ẹ sì jọ wà àbí wọn ṣiṣẹ́ fún yín mọ́?
Yeah, mo fi gbogbo ẹnu sọ fún gbogbo àgbáyé pé èmi àti lọ́ọ̀yà Ọdúnmọ́sù kò sí ìjà láàárín wa. Ohun tó mú mi láti gbé ìgbésẹ̀ láti lọ sọ́dọ̀ SAN Shitu ni pé kí iṣẹ́ yẹn kó lè kún wọn lọ́wọ́, kí ìjà yẹn kó lè kán lè mọ̀ wípé mo léèyàn lẹ́yìn, ẹ̀yìn náà ni mo gbẹ́kẹ̀lé láti ní pé wòye pé ẹni ó wà lamẹ́ríkà, ẹni ẹ jẹ́ kó wà ní Nàìjíríà, wọ́n á lè mójútó lé àti oko, wọ́n á lè jọ kún ọwọ́ ṣiṣẹ́. Àwọn méjèèjì wọ́n jọ máa ṣiṣẹ́ yẹn tó máa fi kójú òṣùwọ̀n ni. Kò sí èyí tí mo fi sílẹ̀ nínú àwọn méjèèjì. So lọ́yà Ọdúnmọ́sù wà pẹ̀lú mi ní lọ́yà tó jẹ́ fún mi.
Ok, torí tá à ń gbọ́ ni pé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, tá à ń gbọ́ ni pé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n ṣiṣẹ́ rárá, ipe wọn tiẹ̀ mú fún case yín rárá.
Wọ́n iṣẹ́ ẹ̀ tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ rí gbogbo ohun tí ó ní gẹ́gẹ́ bí akitiyan, ṣùgbọ́n kí iṣẹ́ yẹn kó lè ní ọ̀rìn tó ló jẹ́ kí n takìjí láti lọ sí ọ̀dọ̀ bàbá wa SAN tí gbogbo èèyàn mọ̀ sí Shitu. So láti pé torí pé ibi tí ọ̀rọ̀ ń lọ yìí a gbọ́dọ̀ ní ohun tó kojú àwọn aráabí. So gbọgbọgbọgbọ ló mú mi láti sọ pé bàbá yìí, bàbá Shitu, kó gbà mí o láti pé kí ó lè kún wa lọ́wọ́.
N ló fà á
So bó ṣe jẹ́ nìyí.
káwọn náà lè dá sí i. Ok, hello ma.
Bẹ́ẹ̀ kọ́ lè dá sí.
Hello. Ẹ ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà ní àárín wa?
Ṣé ó sì ń bá wa, ó sì máa bá wa dá sọ̀rọ̀ yìí?
Good question, good question, good question. Ìbéèrè tó dáa lẹ béèrè yẹn. Ẹ Daddy Mohbad, ọ̀rọ̀ ìbéèrè náà béèrè yẹn, wọ́n ní ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú?
Ní àná ọ̀rọ̀ láìpẹ́, bẹ́ẹ̀ ni wọ́n wà pẹ̀lú wa. Wọ́n ń follow ṣẹ́mi pé àwọn yẹn wọ́n ń follow date tí ìjọba sọ fún wọn lórí pé nígbà tí autopsy bá jáde. So ó jẹ́ nǹkan tó dẹ̀ yẹ pé kò bí QH Radio náà ni kò ń dédé sọ̀rọ̀ lásán láì ṣe pé bóyá ó ní nǹkan pàtàkì. Hello? Ṣé ẹ gbọ́rọ̀ mi báyìí?
Ok, so gbàgbọ́ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú yín, wọ́n ṣì wà pẹ̀lú yín.
Láì pé ó ní nǹkan pàtàkì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n wà pẹ̀lú wa, wọ́n wà pẹ̀lú wa. So very soon ẹ máa rí mi lọ́hùn.
Ok, inú mi dùn. Now, Daddy Mohbad, ẹ jẹ́ kó tó di pé call mi máa wọlé, ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ owó ibẹ̀ yẹn gangan. Orí ọ̀rọ̀ owó yẹn ni kẹ́ ẹ jẹ́ ká lọ báyìí. Àwọn ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ẹ ti gba owó tán yányán. Wọ́n ní in fact, wọ́n lówó tó wà nílẹ̀ fún yín nìsín, ẹ̀yin gangan lọ́yẹ̀ kan máa pè ní bàbá olówó. Wọ́n nítorí pé gbogbo platform, wọ́n ní gbogbo platform pátápátá lẹ̀ ń lọ káàkiri, lẹ̀ ń lọ káàkiri, gbogbo wọn náà ń gbé owó fún yín. Ibi tọ́rọ̀ dẹ̀ wà dé dúró yìí, àwọn kan ti ń pè mí níbí wípé ọ̀rọ̀ SAN tẹ́ ẹ gbà, wọ́n làwọn fẹ́ ká tó bá yín dá sí i, but àwọn tó wá já àwọn ìyá, àwọn tó jẹ́ bàbá wa ń bí, wọ́n ní kó tó di pa dá sí ọ̀rọ̀ SAN, wọ́n ní ká bi yín léèrè pé gbogbo platform tẹ́ ti ń gba mílíọ̀n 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 káàkiri, wọ́n ní ṣé yẹn ò tó yín ni, àbí kí ló dé tẹ́ tó fi nídìí owó SAN míì? Iná ní ká bi yín pé gbogbo owó tẹ́ ti gbà, mílíọ̀n mílíọ̀n tẹ́ ti gbé káàkiri gbogbo platform, ṣe lè ṣàlàyé ẹ̀ fún wa?
Ẹ jọ̀ọ́, ìbéèrè yẹn ó máa gùn díẹ̀ láti pé kí n lè dáhùn lọ́pọ̀ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi.
Ok.
Mo jẹ́ èèyàn kan tó máa ń fi ìmoore hàn ní gbogbo ìgbà tí bá rẹ́ni tó ṣe mí lóore. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ọmọ yìí tí wọn ò tí ì fún mi ní nǹkan kan. Mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé yìnyín kẹ́ni kò mí. So lórí èyí tí wọ́n ṣe, ibi pípa oníkálukú tó mo rí ọwọ́ wọn. But kò sí platform kankan tó gádà owó fún mi tó gbé fún mi báyìí. Àyàfi àwọn méjì kan. Lóòótọ́ individual ẹlòmíì ó ṣe ohun tí agbára ẹ̀ ká o. Kò sí irú àǹtí tí Yínká TNT nígbà tí ọ̀rọ̀ ẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n organize owó tí wọ́n fún mi, almost 1.2 ni wọ́n fún mi láàrin ọjọ́ 3. So ṣé irú yẹn sì ṣé màá sọ pé kò ṣe?
Wọ́n try.
Wọ́n ṣe.
Wọ́n try.
Ṣùgbọ́n lẹ́yìn yẹn QH Radio àti Sister Bukky wọ́n gbé àkáǹtì sílẹ̀ sórí platform wọn. Ṣé mi pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n dá sí? So mi wàá lè sọ pé àǹtí Bukky nìkan ni, ṣe pé kò lè dá ṣe. Mi ìdẹ̀mú oríṣiríṣi àwọn èèyàn tó lọ́wọ́ sínú pọ́ọ̀sì yẹn, LatQuest, PH Radio. Lẹ́yìn platform méjì yẹn, kò sí ẹnì kankan tó yìí sọ pé òun wá sọ pé òun gbé owó kan, òun gbé lé mi lọ́wọ́. Tábàdẹ́ni tó sọ pé ẹ jẹ́ kó jáde kó ṣàlàyé pé à nínú gúrùpù wa o, a fún yín níye báyìí, kò sóhun tó jọ o.
Ah, Daddy Mohbad, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó fẹ́ rú mi lójú díẹ̀ o. Etí a gbọ́ ọmọ nípọn ju ìwọ̀nba bẹ́ẹ̀ ṣe dáhùn rẹ̀ yẹn lọ.
Ok.
Ìtẹ̀yìn sọ fún wa sì ni pé ẹ ní platform méjì péré ló gbé owó fún yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹni yàtọ̀ sí ẹni yàtọ̀ sí Sister Yinka TNT tí wọ́n bá yín fi àkáǹtì yín síta, tí wọ́n sì bá yín raise 1.2 lórí platform wọn.
Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣé mo pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni ṣùgbọ́n tẹ́ ẹ bá ń sọ platform tó jẹ́ pé wọ́n ti fún yín lówó tó jọjú níwọ̀nba gan, ẹni QH Radio àti ọ̀dọ̀ Sister Bukky Jesse nìkan ni.
QH Radio bẹ́ẹ̀ ni, Mr. Bukky, bẹ́ẹ̀ ni.
Àárí platform yìí ti pé bóyá gbé 10 million, 15 million, 20 fún yín.
Kò sí, kò sóhun tó jọ ọ́, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn. Even bó jẹ́ ọ̀rọ̀ ẹnu lẹ́lòmíì sọ, wọ́n ń support mi ni.
Ok.
So gbogbo àwọn tí wọ́n dá sí i, tí wọ́n lo data, tí wọ́n ìnáwó náà ni. So wọ́n ti ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. Mo láti dúpẹ́ lọ́wọ́ wọn lápapọ̀ torí pé ẹlòmíì sì ní sínú láti ṣe. So nínú sísọ̀rọ̀ sí mi, kí ló sọ pé àti ẹ̀mí náà mi ò ṣiṣẹ́ sí wọn lọ́wọ́, ìwọ̀nba tí ó wà lọ́wọ́ oníkálukú ni wọ́n ṣe. Now nínú QH Radio ń sìn, wọ́n lè wà nínú gúrùpù míì kó yẹ pé ní QH Radio wọ́n ti wá náwó náwó sí mi, àbí tó wà nínú gúrùpù míì tó jẹ́ pé wọ́n náwó sí Bukky Jesse. Ṣe ń pé gbogbo wọn lápapọ̀ náà ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ wọn? Ṣùgbọ́n mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé lẹ́yìn QH Radio àti Sister Bukky ni mo lè sọ pé ok, nǹkan báyìí ni wọ́n mú wá o.
Bẹ́ẹ̀ ni. Àwa ti
Lẹ́yìn yẹn, ohun tó dẹ̀ mú wá òun náà ni àfi ń rọ̀nù pé àgbà lọ́ọ̀yà. Ìgbà tí a dẹ̀ rí pé lọ́ọ̀yà yìí nídìí pé ká ṣe ìkúnwọ́ fún ni a tún pe another SAN wọlé. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ok,
Kò sí ọ̀tọ̀ tí mo gbà lọ́wọ́ ẹnikẹ́ni o.
ọ̀rọ̀ SAN yẹn lẹ wá tún ní ìdòwò fún báyìí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀ wọ́n lẹ̀ ti gba GoFundMe pé àwọn wọ́n láwọn owó ńláńlá ti wọlé sínú GoFundMe pé owó yẹn gan ti tó yín.
Bẹ́ẹ̀ni, torí ó ní àwọn Ẹ ṣe, mo tẹ̀ láìkí ìbéèrè yín yẹn. Ṣé rí GoFundMe a ti ṣe, ó ti lọ bí oṣù 6, ṣùgbọ́n mo ní kọ́ má gbé jáde. Ìdí ni wípé ní ìwọ̀nba ohun tí QH Radio ṣe àti ti ìrànlọ́wọ́ ti Sister Bukky, wọ́n rò pé ṣèbí kí a fi kó ẹjọ́ ìkúrò lẹ̀, ṣùgbọ́n nígbà tí bó ṣe ń lọ ló ṣe ń gùn sí, ló ṣe ń gùn sí ní ìnáwó yẹn ń fẹjú sí.
Ok.
So ọwọ́ ìwà ka mọ́ nígbà táwa tún pé sáà wọlé, ọwọ́ ìwà ka mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èèyàn kò gbọdọ̀ máa tú gbogbo àṣẹ ẹ̀, kò sí nǹkan kan nílẹ̀, ṣùgbọ́n orí òfin Ọlọ́run àti wípé ẹni tó bá ti ní ìtẹ́lọ́rùn, bó jẹ́ ìwọ̀nba ló wà lọ́wọ́ ẹ̀, ọkàn á balẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá lójú kòkòrò ìbá ti ẹ̀ ní ẹ̀mọ́ mi pé bẹ́ẹ̀ náà ni yóò máa sọ pé kò tí ì tó, kò tí ì tó.
Kò sí kò tí ì tó náà ni ó máa sọ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni ni yóò máa pariwo. So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn, kò sí group kan tó organize tó sọ pé wọ́n á gbowó fún mi o. So tó bá dẹ̀ lẹ́ni tó ṣe ẹ bẹ́ẹ̀ ni kẹ́ni yẹn bọ́ síta kó sọ pé à bàbá agbowó fún yín. So mo ti dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn o. Àwọn individual ẹlòmíì fún mi ní 100,000.
So Daddy Mohbad ṣe rí.
Níbi obìnrin kan, yes ma, obìnrin kan níbi tí ó ṣe dé géètì tí a lọ gbé sí orí ilẹ̀ yẹn, ibi tó ti ẹ̀ zoom yẹn, obìnrin kan ló gbé wá fún mi wípé à nígbà tá ló ń bu yẹ̀pẹ̀ bíi pé kò mọ̀ ní dáa, bóyá nǹkan burúkú náà fi ń ṣe sí àlọ́ gbé géètì yẹn síbẹ̀, àbá fẹ́ǹsì ibẹ̀ yẹn báyìí wípé kí àwọn olórí burúkú kọ́ má tún lọ síbẹ̀, kọ́ lọ́mọ máa bu yẹ̀pẹ̀ ibi tí wọ́n si ọmọ yẹn sí. So gbogbo àwọn èèyàn wọ́n dìde ní oríṣiríṣi ènìyàn tó yẹ pé mi ò lè kà wọ́n tán.
Ẹ wò ó.
So olú ọmọ nígbà tó wà láyé ṣẹlẹ̀ orí gbogbo èèyàn mímọ́ ṣáà wọ́n ń dìde sí mi wípé à kò nǹkan báyìí kó má tó ń ṣẹlẹ̀ mọ́. So gbogbo wọn náà mo recognize wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Daddy Mohbad.
Kò sí group kan o.
Daddy Mohbad, ṣe rí interview tí mò ń ṣe fún yín lè ní yìí, mi lè promise bóyá in the next 3-4 months bóyá tó lè bá yín ṣerú ẹ̀, ṣùgbọ́n lẹ́ni mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ yẹn kó ká clear fáwọn fans wa.
Yes sir. Yes sir.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ ní bàbá Mohbad ń sọ yìí, ní táwa gbọ́ tó ta sí wa létí. Ẹ wo, mo sì fojú òpó sílẹ̀ fẹ́yàn bíi méjì sí mẹ́ta. Ẹni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ bàbá Mohbad lẹ́ni tó bá jẹ mọ́ ká tó support wọn again due to gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu wọn yìí. Gbogbo ọ̀rọ̀ tán sọ kò ní dàbí pé mo gbọ́ lórí platform kan wípé wọ́n sọ pé kinní kan níbì kan. Bàbá Mohbad ló wà lórí ìlà yìí, ẹ̀dẹ̀ ń pàwọ̀ ìsábà gbé wá sórí ìlà báyìí, à bá wọn rojọ́ tó báyìí rí níjọ́ ta ti máa ń bá wọn sọ̀rọ̀. Now, bàbá Mohbad ní tá à ń gbọ́, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní tó bá ní platform kan tó gbé owó, ẹ wò Daddy Mohbad, àwọn owó tèmi tiẹ̀ ń béèrè, mi ń béèrè àwọn owó bíi 100,000 àbí 200,000. Àwọn tèmi ń gbọ́ ni pé bí àwọn ṣe é pé irú QH Radio ń sìn Quadri Hamzat, èmi kọ́ ni mo lówó yẹn, èmi ni mo ní platform, èmi ni mo dàbí aṣojú àwọn QH Radio family, àwọn náà ní rédíò, èmi wá jẹ́ agbẹnusọ wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ẹ mọ̀ bí ìgbà téèyàn bá dájọ́ tó jẹ́ pé ọ̀dọ̀ mi ni wọ́n dá àjọ sí, tèmi dẹ̀ kó owó yẹn fún ẹni tí wọ́n ní kí n kó fún.
Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ pé kò ń ṣe èmi ni mo fún yín lówó bẹ́ẹ̀ yẹn lórúkọ QH Radio ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sister Bukky Jesse tí ẹ̀ ń sọ, àwọn kọ́nà kówó yẹn nu pọ́s, wọ́n lè ti dáṣe láwọn kéékèèké lọ́wọ́ tiwọn o.
Àwọn náà kọ́ ẹ ti pẹ́ ìpẹ́ pọ́ìntì mi.
Àwọn kọ́ ni wọ́n kówó yẹn pé bóyá salary wọn náà wá kó fún yín lórúkọ wọn àti ìfẹ́ táwọn èèyàn ní sí wọn náà lọ́dọ̀ tiwọn náà fi dá owó yẹn.
Bẹ́ẹ̀ni. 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 Ẹ ṣé, ẹ ṣé.
Ṣe é pé ó ti dàbí pé group méjì lẹ́ ń sọ yẹn, kì í ṣe Quadri àti Bukky Jesse.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So Quadri kọ́ ló fún yín lówó, Bukky Jesse kọ́ ló fún yín lówó, QH Radio family àwọn náà fún yín lówó lọ́dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bukky Jesse fans club àbí fans anything, àwọn náà fún yín lówó lọ́dọ̀ tiwọn. Irú àwọn group yẹn náà ni mo wá ń béèrè pé ẹ̀ ń pẹ̀lú group bẹ́ẹ̀ pọ̀ lórí social media.
Bẹ́ẹ̀ni.
Níta àdẹ̀gbọ́n ni pé àwọn group mi gbé fún yín ní 10 million, àwọn kan gbé 15 fún yín, àwọn kan gbé 20, wọ́n lẹ̀ ti cash out gan ipe ẹ̀ tiẹ̀ nídìí owó mọ́.
Ah!
Ṣùgbọ́n èyí tí bàbá Mohbad wá ń sọ ń sìn, wọ́n ní kò sí nǹkan tó àbí kílẹ̀ ẹ mo gbọ́ yín sà.
Kò sọ kò tó tó jọ bẹ́ẹ̀, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Kí n máa sọ pé maximum ohun tí mo gbà lórí kinní QH Radio ló ti wá.
Ah, ẹ̀yin ìyá wa, ṣé ẹgbọ́n tí bàbá Mohbad sọ báyìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo sọ fún yín.
Wọ́n lówó táwọn rí tó pọ̀ jù.
Èyí tó tún the maximum tí mi ò tí ì rírú ẹ̀ QH Radio ló ti wá o.
Ẹ wò, Daddy Mohbad.
Èyí tó dẹ̀ tún pọ̀ wọ́n
Daddy Mohbad, ṣé ẹ rí tẹ́ ẹ sọ yìí, ní tẹ́ ẹ sọ yìí, ẹ ti fi challenge àwọn QH Radio family o, torí pé inú àwọn ìyá wa gan máa dùn níbi tí wọ́n wà pé ah, so àwọn ṣe bẹbẹ fún yín, ẹ dẹ̀ tún sọ pé owó tẹ́ ẹ gbà tó tóbi jù, QH Radio lẹ ti gbà á. Nítorí pé wá sọ eléyìí, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ SAN tí wọ́n fẹ́ gbà, ẹjọ́ tá a bá rẹ̀ tó tún fẹ́ bí wọ́n ní béèrè, màá fún èèyàn méjì láàyè sí láti pè mí. Ẹ̀yin lẹ sọ pé ẹ wà lẹ́yìn bàbá Mohbad o, ẹ dẹ̀ ní kí n sọ fún wọn pé gbọ̀n gbọ̀n lẹ sì dúró lẹ́yìn wọn, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ fẹ́ kán clear, èmi ti bí wọ́n ní tí mo lè bí wọ́n látọ̀dọ̀ tèmi. Mr Ibro láti Dubai ti béèrè tiwọn, Engineer Akínọlá ti béèrè tiwọn, mọ́mí wa kan náà láti UK ti béèrè tiwọn. Mo tún máa fún èèyàn méjì láàyè sí tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ bí Daddy Mohbad. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ SAN yẹn, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Wọ́n lọ́dọ̀ yín ní QH Radio làwọn ti gba owó tó pọ̀ jù, ẹ̀yin lẹ gádà owó tó pọ̀ jù. Wọ́n tó wá sọ pé SAN táwọn gbà, wọ́n ní kájọ àwọn tún ní the support wa. Yínníyínní kẹ́ni lè ṣe mí, òun ni wọ́n ṣe yẹn wá pa ṣe. Wọ́n lọ́n tún ní the support yín. Bí mo ṣe máa ń sọ nínú gbogbo àwọn fans QH Radio, ẹ tó bá jẹ́ pé kò sí owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ má dá sí o, ṣùgbọ́n ẹ̀yin tọ́lọ́ bá bless lèmi máa ń pè.
Hello, Alá.
Yes ma, ìbéèrè lásán ni o.
Ẹ káàárọ̀.
Yes ma, ẹ má jẹ́ kó pọ̀ ju o, ìbéèrè nìkan, ìbéèrè nìkan.
Oh, okay. Ẹ mo rí pé ìbéèrè tí mo send sí ẹ jẹ́ n kọ́kọ́ kí Daddy Mohbad náà. Daddy Mohbad, ẹ káàárọ̀ sà. Bímbọ́lá ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Aláàjì, ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma, ẹ ṣé ma o. Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Gbogbo ṣàlàkà. Sà, àpò àkókò ọ̀rọ̀ ọmọ.
Ó yá, ìbéèrè, ìbéèrè, ìbéèrè.
A máa gbàjọ́ sí agbára Ọlọ́run. Ẹ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé mo ṣàmọ̀ pé mo send ìbéèrè sí yín bọ́, ẹ béèrè lọ́wọ́ wọn bọ̀, wọn ò ráyè dáhùn ẹ̀tàn kó tó sọ yí pé àwọn fẹ́ sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà.
Ok.
Tó bá dẹ̀ jẹ́ wípé wọn ò tí ì ṣe nǹkan kan lórí ẹ̀, ó máa better tó bá lè bá SAN sọ̀rọ̀, because bí àwọn èèyàn ṣe wà nínú ilé Mohbad yẹn.
Ẹ tún ìbéèrè yẹn béèrè gan kan gbọ́ yín dáadáa láti inú yín, ẹ tún béèrè.
Daddy Mohbad, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ bóyá wọ́n ti freeze account Mohbad, àti wípé inú ilé Mohbad yẹn wọ́n ní láti ti pa. Wọ́n ní láti ti pa.
Ẹ ṣé.
Ẹ ní ẹ̀tọ́, ẹ ní ẹ̀tọ́ láti gbé ìgbésẹ̀ yẹn torí pé ẹ̀yin lẹ bí ọmọ yín, kò dẹ̀ sí láyé mọ́ láti pàṣẹ fúnra ẹ̀ mọ́ báyìí.
Yes ma.
So ẹ̀yin lẹ wà ní position yẹn láti ṣe kíní.
Èyí tó kọ́
Wọ́n fẹ́ dáhùn question yẹn.
Èyí tí mo rí àrídájú ẹ̀ ni wípé ilé tí Mohbad ń gbé, wọ́n sì ń gbé ń bẹ̀. Even mo gbìyànjú, mo trace, mo lọ síbẹ̀, mo bá ilé yẹn, wọ́n kóbìnrin wọlé, wọ́n kóbìnrin jáde ni. Mo dúró síbẹ̀ almost one hour, mo dẹ̀ wo gbogbo tó ṣẹlẹ̀, mo wọlé, mo dẹ̀ padà sílé ni, wọ́n sì ń gbé ń bẹ̀.
Ok.
Ṣé wàá nípa ti account ẹ̀, mi ò lè fi gbogbo ẹnu sọ fún mi pé mo mọ̀ bóyá wọ́n ti fix ẹ̀, but ó ní lọ́ọ̀yà and mo dẹ̀ ti sọ fún Newsan tí mo gbà yí pé ara iṣẹ́ tí mo gbé fún yín ní bàbá, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀, ẹ máa gbọ́ ìròyìn láìpẹ́.
Ok. Láìpẹ́, ok. Ẹ jẹ́ kí ẹnìkan ẹnìkan pé ló ṣẹ́kù tí máa fún láàyè sí. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, gbogbo ẹ̀yin fans wa ní QH Radio family, ó tún yá o, ó tún yá o, ó tún yá o. Tí n bá sọ fún yín pé ó tún yá, nǹkan tí mo mean ni pé bàbá Mohbad ní ká jọ o, wọ́n ní lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́. Ṣé rí kinní kan wà tó jẹ́ pé mo máa ń fẹ́ kẹ́ ẹ jẹ́ ká understand. A máa ń gbọ́ lẹ́nu àwọn kan ní orí íńtánẹ́ẹ̀tì pé lọ́ọ̀yà yẹn ò ṣiṣẹ́ kankan, ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún dẹ̀.
Kì í ṣe gbogbo iṣẹ́ wọ́n lè máa sọ lórí atẹ́gùn. Èmi pẹ̀lú wọn communicate, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ó dìgbà tíṣẹ́ yẹn bá jẹyọ wọ́n tó ṣe mọ̀ pé ẹni yẹn ṣiṣẹ́. So lójú àwọn ènìyàn wípé à ó pẹ́, ó ti late, ó yẹ kó sáré, ilé ò ní ga ju onírè lọ.
Ok.
Tó bá ti ń ga ju onírè, wọn máa ń tẹ̀ ká ni. So ẹ jẹ́ kí a fi ara balẹ̀. Àwọn ìjọba wa tí wọ́n wà nínú case yìí, àwọn ló fà á bẹ́ẹ̀. Ẹ̀yin náà wo adjournment yẹn, odidi oṣù kan wọ́n fi kún. Ok, ṣé lọ́ọ̀yà máa sáré ju ìjọba lọ ni?
Now, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn ló mú mi rántí ìbéèrè tẹ́nìkan fi ránṣẹ́.
So ó wà lọ́wọ́ ìjọba wa bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ibi tí ẹjọ́ yẹn dé dúró, ṣé kò ṣeé gbé kúrò ní ẹjọ́ kòrónà kẹ́ gbégbá ilé ẹjọ́ gangan lọ ni?
Bí ìjọba ló set up ẹ̀, ẹ jẹ́ kí wọ́n rí concrete.
evidence pé lóòótọ́ lóòótọ́ ikú tí ọmọ yìí kú kò ń ṣe natural, ìgbà ló ṣe máa wọlé ẹjọ́. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ ní ẹni tó tó gbagbá sùn lọ́yẹ́.
Ok, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a tún ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin tí mo dẹ̀ máa ń pè, ṣe rí irú àwọn nǹkan tí bàbá Mohbad nídìí yín fún? Ẹ rí bí wọ́n ṣe kí yín. In fact, fóònù tí mo gbé dání ni ó yẹ kí n pàtẹ́wọ́ fún gbogbo ẹ̀yin fans wa ni. Wọ́n níbi táwọn ti rówó tó pọ̀ jù, wọ́n lọ́dọ̀ yín ní QH Radio ni. Now wọ́n náà tó wá ń bẹ̀yìn pé ọ̀rọ̀ SAN yìí náà, wọ́n làwọn tó ti nídìí group wa o, pé ká tó jọ ká tó bá wọn dá sí i. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe máa ń bá wa ń dá sí kinní yẹn, mo máa ń really appreciate yín because mo máa ń sọ pé ẹni tó bá lórí platform yìí alẹ́ ni tó jẹ́ pé òun rọra ń rí jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ni tí pé kò sówó lọ́wọ́ tiẹ̀ náà. Mo máa ń sọ pé ẹjọ́ torí Ọlọ́run fọlọ́run bẹ̀yìn, ẹ̀yin ẹ má bá wa dá sí i, ẹ kàn máa bá mi fi àdúrà ran, ẹ máa fi àdúrà ran bàbá Mohbad lọ́wọ́. Ẹni tó bá ti jẹ́ pé owó tó wà lọ́wọ́ ẹ ò pọ̀, ẹ má nira yín lára o, ẹ má wulẹ̀ bá wa dá sí i. But mo ń pe ẹ̀yin èèyàn tó jẹ́ pé Ọlọ́run bless yín, ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ tọ́lọ́ bá bless bí mo ṣe wà sí Daddy Mohbad, mo mọ nǹkan tí mo tó bí mo ṣe wà, mo mọ nǹkan tí mo tó bí mo ṣe wà. Ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ fans wa, tẹ́ dẹ̀ mọ̀ pé Ọlọ́run bless yín, ẹ̀yin là ń pè. Èèyàn mẹ́rin péré lè sọ pé ẹ gbé nǹkan báyìí fún ọ lórúkọ QH Radio again, ó yẹ tó gbé yín báyìí fún wọn. À ń pè yín pé kẹ́ ẹ jọ, a tún ti bẹ̀rẹ̀ o, á dẹ̀ máa announce lórí program pé ẹ jẹ́ ká tó support baba Mohbad lórí ọ̀rọ̀ SAN tí wọ́n láwọn tún gbà. Eléyìí tá a bá tún lè fi ràn wọ́n lọ́wọ́ látọ̀dọ̀ wa, ẹ jẹ́ á ṣe. Òun náà ti confam fún yín yẹn o. Wọ́n ní QH Radio làwọn ti rí owó tó pọ̀ jù. Ó túmọ̀ sí pé yínníyínní kẹ́ni ó túbọ̀ lè ṣe míì. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mò ń bẹ̀yìn, mò ń rọ̀ yín lọ́lá ìfẹ́ tẹ́ ní sí Mohbad fúnra ẹ̀ àti ti bàbá ẹ̀. Ọ̀rọ̀ SAN, ẹ dákun, ẹ jẹ́ àtúbà wọn dá sí o. Láti ní lọ, a tún ti bẹ̀rẹ̀. Ẹni Ọlọ́run bá bless, ẹ bá wa bless bàbá Mohbad. Ẹni Ọlọ́run bá bless, ẹ bá wa bless bàbá Mohbad. The same Access Bank account yẹn náà ni. Iye tá a bá tó ti gádà, ẹ jẹ́ ká tó release ẹ̀ fún wọn. So Daddy Mohbad, pẹ̀lú gbogbo nǹkan tí a ti sọ, inú mi dùn pé àwọn tí ò bá sí lórí rédíò báyìí, tí wọ́n bá padà tún ètò ìgbọ́ lórí YouTube, àwọn náà rí i pé ẹ ti sọ ọ̀rọ̀ tó pọ̀. Kí wàá ní ọ̀rọ̀ ìmọ̀ràn tàbí ìdúpẹ́ tẹ́ fẹ́ ní fún gbogbo àwọn fans tó jẹ́ pé wọ́n dúró tì yín?
Ìdúpẹ́ mi ó lọ sí gbogbo àgbáyé pé wọ́n ṣe o, wọ́n kó ìtọ́jú mi, because nígbà tí ọmọ yẹn ti kú, ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yẹn, tí n bá ti ń gbọ́rọ̀ yẹn sétí báyìí, ó máa ń ha mí létí pé tó bá pa òun, òun lè pa gbogbo ẹbí òun. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu nígbà tó jẹ́ pé mo wá ríra mi nìkan bẹ̀tí. Nígbà tí mo wá wẹ̀yìn tí mo rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń dìde, mo wá rí pé ẹ̀ àwọn tí wọ́n sọ rèé. So mo fi ń dá gbogbo yín lójú pé mi ì ní dójú tì yín o lórí ọ̀rọ̀ justice for mi ì ní dójú tì yín o. So mo really appreciate gbogbo effort yín, especially ẹ̀yin QH Radio, Sister Buki, really appreciate yín gan.
Ẹ ṣeun.
Àwọn yòókù náà, ẹni tó sì ń gbọ́ sọ́kàn láti ṣe, mo appreciate wọn. Ṣùgbọ́n bí ó ṣe rí gangan gan náà ni mo sọ yìí o, mi ò gbowó kankan o. And GoFundMe tí mo sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé kó bá mi fi ọwọ́ sí, láti bí oṣù 6 ló ti wà ń bẹ̀ mí. Mo ní kó má gbé jáde, tí mo rò wípé ohun tí QH Radio ṣe fún mi ó máa tó. Ṣùgbọ́n nígbà tí mo wá rí i pé kìíní yìí ò ka náà, mo sọ pé ok, kán gbé GoFundMe yẹn, kán gbé jáde. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹbí sí kọ́bọ̀ tí a gbà ń bẹ̀, àlòmí náà sọ pé àtẹni tó wà ní Nàìjíríà ṣe máa ní access sí the same account báwọn yóò fẹ́ ṣe é. So gbogbo tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ orí àwọn àrọ̀ tí ò dé kíní ni tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀.
Hello, Daddy Mohbad. Hello sir. Ìbéèrè kan sáré já wọlé tí ó yẹ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ wọn. Ìbéèrè kan sáré já wọlé sìn. Ìbéèrè tó dáa dé ni. Ìbéèrè tó dáa ni. Ìbéèrè kan sáré já wọlé sìn. Daddy Mohbad.
Network yẹn.
Daddy Mohbad.
Yes sir.
Ìbéèrè kan sáré já wọlé sìn, wàláì tàláì, ìbéèrè tó dáa ni. Wọ́n ní ta ló sọ Liam ní Liam?
Ọ̀rọ̀ ńlá.
Lè máa ń sọ yìí, Liam, àti gbọ́ orúkọ yẹn nílẹ̀ ni. Èmi mo pe ará ṣọ́ọ̀ṣì wa pé káwọn bá wa sọmọ lórúkọ gẹ́gẹ́ bí ìjọ ẹ̀mí, torí ayọ̀ ni ní ṣọ́ọ̀ṣì tí mò ń lọ. Orúkọ tó lè yẹ kí wọ́n sọ ọmọ ní irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ bí àkọ́bí kan ní Victor. So nígbà tí mo mú orúkọ díbẹ̀ tí mo tẹ̀ ti sọ fọwọ́làgbé pé a fẹ́ sọ ọmọ yìí lórúkọ o, ọmọ mi láti sọ fún mi pé orúkọ ti ó ti pé. Kí ló ní ìgbà pé orúkọ A gbọ́dọ̀ sọ ọmọ ẹ̀ ní Bẹ́ẹ̀ ló sọ fún mi.
Orúkọ ti pé kẹ̀. Orúkọ ò kì í pè.
Ó ní a gbọ́dọ̀ sọ ọmọ ẹ̀ ní orúkọ ẹ̀mí torí pé ó gbọ́dọ̀ jẹ́ orúkọ wọn ní ti Bíbélì. Wá ní ẹ̀ láìdájì òun ti sọ ní light, light, light náà dà ẹ̀tì mọ́lẹ̀ ẹ̀hìn ó. So ní àdúgbò mi ò òyìnbó ṣùgbọ́n tí mo wá.
Irọ́ nẹ́tíwọ̀kì pa, a máa yanjú ẹ̀, a máa yanjú ẹ̀. Ọ̀rọ̀ orúkọ yẹn, ibẹ̀ la máa padà sí sìn. Daddy Mohbad.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún àlàyé, ẹ bá mi tún àlàyé ibi orúkọ yẹn ṣe pé ńgbà tẹ mú orúkọ dọ́wọ́ ẹ̀, ó lórúkọ ti pé, ẹ mú láti bẹ̀.
Yeah. Nígbà tí mo pe ọmọ mi, ó sọ pé orúkọ ti pé. Kí ló mú ìgbà pé orúkọ ti pé? A gbọ́dọ̀ sọ ọmọ ẹ̀ ní orúkọ Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ fi onú Bíbélì káwọ orúkọ tó máa fit gẹ́gẹ́ bí ọmọ ọmọ mi. Onídàájú, orúkọ ti pé. Ókè, orúkọ Bíbélì wo ni mo fẹ́ sọ? Victor ló wù mí. Ó wá ní dájú wọn akúkú sọ ní light, light, ìmọ́lẹ̀. Ó dè dá o, ṣùgbọ́n mi ní fẹ́ máa gbé yẹn torí pé ó dàbí pé wọ́n ti pinnu, wọ́n ṣe pinnu lórí ti placenta náà nìyẹn tí mi ò rí placenta ọmọ gbà. So gbàgbé sọ pé light, ok, ìmọ́lẹ̀. Wọ́n rò pé bí mi ò gbóyìnbó dáadáa nínú àwọn sọ pé Liam, èmi ní ò bóyá kí n délé kí n wo ní dictionary kí n wò bóyá Christian náà ní jẹ́ Liam àbí Liam náà ló sọ ní light. Mo wá rí i pé capital no, ẹni tó lọ́mọ ló sọ ní Liam o, mi ìmọ̀ túmọ̀ ẹ o, ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ mọ túmọ̀ ẹ̀. Ẹ wò, Daddy Mohbad,
Mi ò túmọ̀ Liam.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ fi yòókù lẹ fẹ́mi àtàwọn ìyá wa àtàwọn bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ yín, a dẹ̀ tún get back sí yín. A máa bi àwọn ìyá àwọn bàbá wa lè kán dákun, kán jọ, kán jẹ́ ká tún bá yín dá sọ̀rọ̀ sàn yẹn látàpá ọ̀dọ̀ wa ń bí níta bá tún lè ṣe, torí pé ẹ ti yìn wọ́n yín ni yín kẹ́ni lè ṣe mí ẹ̀sìn bó bá ṣe jẹ́, màá jẹ́ kẹ́ ẹ tó gbọ́. Ṣe gbọ́ sà?
Thank you very much, sir.
Ẹ ṣé, sir.
Ẹ bá mi.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀ kí n padà sọ́dọ̀ ẹ̀yin ará lé tó ọ̀rọ̀ lẹ́gbọ́n láti ẹnu bàbá Mohbad yẹn. Kí là fi kún tẹ́ fẹ́ fi kún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò? Kí ni nǹkan tí ẹ rí sí gbogbo ọ̀rọ̀ tá a ti sọ? Ṣé ẹ mọ̀ pé etí apinnu sí ń bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la máa ń sọ pé bàbá Mohbad ló lè clear ẹ̀ fún wa. Mo dẹ̀ rò pé ìwọ̀nba tá a lè béèrè àti béèrè. Ẹ̀yin tẹ́ jára lé, ojú wo lẹ fi wo bíbá tá a bá bàbá Mohbad sọ̀rọ̀? Ojú wo lẹ fi wo gbogbo àwọn ìdáhùn tí wọ́n fún wa? Ojú wo lẹ fi wo ìrànlọ́wọ́ tí wọ́n láwọn tó ń fẹ́? A ti padà sí ọ̀dọ̀ ẹ̀yin ará ilé báyìí. A ti ṣe ojú òpó lẹ̀ o, nígbà tó jẹ́ pé àsìkò láti jẹ́ pé kẹ́yin ará ilé kí ẹ bá wa sọ̀rọ̀ nílé agodo. A ti yọ̀ǹda bàbá Mohbad, a ti ṣe ojú òpó lẹ̀ báyìí. A ti lọ, a ti dé o. Wọ́n lẹ́ni tí ò bá lọ òun ni ò kí ń padà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ lánàá wípé a máa pe bàbá Mohbad, á dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ nìyẹn. Ẹ jẹ́ á padà sí ilé lọ́dọ̀ ẹ̀yin fáǹsì wa ká gbọ́ èrò ọkàn tọ̀dọ̀ tiyín náà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
+233 578 482 980, +233 578 482 980. Ok, ojú òpó yẹn ti wá ń ṣiṣẹ́, ó ti wá ń ṣiṣẹ́. Àwọn èèyàn tí mo rí message kan bí wọ́n ní, ah, wọ́n nínú àwọn dùn bí wọ́n ṣe gbóhùn bàbá Mohbad yẹn. Mo rí daddy wa kan tí wọ́n fi message, mo ti rí message yín, wọ́n nínú àwọn dùn gan pé gbígbọ́ tán tiẹ̀ gbóhùn wọn yẹn, wọ́n ló dà. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n dẹ̀ sọ, wọ́n ní ló tẹ́ àwọn lọ́rùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí, ok, Olùsọjí from Atlanta, Georgia, àwọn náà béèrè lẹ́ẹ̀kan pé ìbéèrè fún daddy Mohbad, wọ́n ní ta ló sọmọ nílé am òun làwọn béèrè tiwọn. Ok, ìbéèrè tó dáa ní, inú mi dẹ̀ dùn pé mo rántí láti jẹ́ pé kí n ka message wọn yẹn náà jáde. Ṣùgbọ́n kó tó di pé a máa kúrò lórí ètò lábala àkọ́kọ́, gbogbo nǹkan tá a ti bá bàbá Mohbad sọ kò ní dàbí pé ìgbà tí wọ́n bá ń sọ, kò ní dàbí pé ìgbà tí bàbá Mohbad dẹ̀ kúrò lórí ètò, kò dẹ̀ sí ọ̀rọ̀ tí àwa náà fẹ́ sọ lé lórí ni o. Gbogbo bá a ṣe ń ṣe yìí, òun ni bàbá Mohbad náà ń gbọ́. Eléyìí tó bá jẹ́ pé bí wọ́n gbà tí wọ́n wà lórí ètò, ṣe mọ̀ pé lẹ́yìn tá a bá parí ètò tán, wọ́n sì tún ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, gbogbo tẹ́yìn èèyàn bá wọn sọ pátápátá, òun náà ni wọ́n ń gbọ́. A dúpẹ́ lọ́wọ́ yín. Abala àkọ́kọ́ ètò ó ti ń fi ẹnu lọ sí ọwọ́ ìparí. Ok, ojú òpó, ok, network yẹn ti padà. Ẹ rí pé network gan disturb wa, kò jẹ́ kí a rí, kò kọ́ fẹ́ jẹ́ ká rí wọn bá sọ̀rọ̀ bẹ̀tẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàpà parí ṣe. So èèyàn kan àbí méjì la máa fún láàyè torí pé ọjọ́ ti lọ. Ojú òpó yẹn ti ń balance padà, ó ń lọ nọ́bọ̀ tó ń balance padà. Hello, hello. Ok, ó já. Ok. A ní ìṣẹ́jú 3 péré sí kó tó di pé a kúrò lórí ètò yìí. Ìṣẹ́jú 3 péré òun náà la ní. A ti gbé bàbá Mohbad wá. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ darapọ̀ mí tò ní, àbẹ́yìn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé, bàbá Mohbad ti bá wa sọ̀rọ̀ o. Odidi nǹkan bíi 40, bíi 42 minutes tàbí nǹkan, òun la fi jọ sọ̀rọ̀ ní orí ètò tí wọ́n dẹ̀ ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa. Tó a jẹ́ pé torí àwọn nǹkan mìíràn tá a fẹ́ ṣe, ẹ jẹ́ kí a máa dágbére ńgbà yẹn. Bóyá tó bá di lábala kejì, a máa pàdé. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV la gbádé fún ẹ.
QH TV, Accra and beyond.